Ẹ ṣé orí yín ò yí? Ẹ̀yin tẹ́ ń gbé fake news kiri, tẹ́ ní Sunday Igboho ti withdraw case. Withdraw case wo? Lẹ́yìn ibo ló ti withdraw case? Ẹ mọ ohun tó ń ṣe yín, ẹ mọ ohun tó ń ṣe yín. Ibo ló ti withdraw case? Kò withdraw case. Ah, àbọ̀n ti withdraw case ni wọ́n parọ́ wọ́n yàn pé ó pààyàn, ẹ ló withdraw case. Ẹni tó withdraw case gan-an, ó nídìí. Mo dẹ̀ máa já yín tán tó ti yé yín. Ṣé rí tó bá oníṣẹ́ ìjọba tó bá fẹ̀sùn kàn oníṣẹ́ ìjọba, kò lè ṣe case tó bá wà nípò civil servant, torí civil servant rules law kò ní gbà láàyè kó lè ṣe case tó bá wà nípò, àfi tán bá suspend díẹ̀, tó bá gbà kán suspend òun. In tó fà á, ohun tó lè fà á tí Mr. Tayo, chief of staff ní Lagos, tí wọ́n fi yáfì nìyẹn. Kì í dẹ̀ ṣe pọ́n yáfì tán. Wo, àràbà tún ra mú odò ń gbárèrè ni o. Ó wà láàrin àrò mẹ́ta, àrò mẹ́ta ni wọ́n, àrò mẹ́ta náà fi ẹ̀sùn kan Tinubu, Táyọ̀. Alágbára náà fẹ̀sùn kan Tinubu, Táyọ̀ àti Sunday Igboho. Ẹ mọ̀ wọ̀rí, ó ní ṣe mọ̀ kó àwọn olóṣèlú ya wèrè gan, wọ́n gbọ́n. Ẹ má jẹ́ ń já yín tán, ẹ má jẹ́ ń já yín tán, ṣùgbọ́n èèyàn kan ló máa represent àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wo, ẹ má ti lọ máa gbalu o, Mr. Ganiyu, ẹ má ti lọ máa gba ìlú o pé èèyàn kan withdraw case against yín o. Ẹ mọ nada, ẹ mọ bó ṣe ń lọ. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ẹ̀wọ̀n tẹ́ ẹ ṣẹ̀ yẹn, ibi tẹ́ ẹ ṣẹ̀ sí kò ń ṣe kékeré. So torí pé òfin tí ó de òṣìṣẹ́ ìjọba ní àwọn ọ̀gá méjèèjì yòókù ṣe ń wò ó. Ṣùgbọ́n tẹ́ bá ń gbọ́ pé alátìlẹyìn onídúró mi, ẹ ṣe o, ẹ má worry, ẹ jẹ́ kan ti bàbá Sunday Igboho síwájú. Tí bàbá Sunday Igboho bá ti clear orúkọ wọn, yòókù ó yanjú. Àwọn tí ó sì ṣagbátẹrù ẹ̀ làwọn tí wọ́n tán fẹ́ sọ̀rọ̀ mọ́ yẹn, àwọn náà máa ṣagbátẹrù. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tó ẹ̀yin ẹ ṣe máa ń ṣe báyìí ná. So bàbá Sunday Igboho kì í ṣe òṣìṣẹ́ ìjọba, kì í ṣe civil servant débi pé òun máa wá rí ìdúró lóhun ò ṣe case mọ́. Àwọn yẹn náà wọ́n fọgbọ́n sí i nítorí wọ́n ní àwọn opposition wà tó ti yẹ yín. Àwọn opposition wà tó jẹ́ pé irú ipò tí Mr. Tayo wà lẹ́kọ̀ọ́ yẹn, àwọn opposition party fẹ́ gbà á, àwọn ọ̀tá ẹ̀ náà fẹ́ gbà á. Tó bá ti bẹ̀rẹ̀ case ní pẹrẹwu báyìí, so òun náà l'opportunity yẹn ni fún tí Mr. Ganiyu sọ pé wọ́n distort kìíní yẹn ni wọ́n ṣàyídáyídá ẹ̀, kì í ṣe bóun ṣe sọ nìyẹn kìíní kan. Ó kàn sáré lò yẹn wípé jẹun kó nǹkan fi tone down kìíní yẹn díẹ̀. So ẹ má gọra yín o. Ah, Sunday Igboho rí ló yọ case kẹ̀, ẹ yọ case wo, ẹ yóò yé wa tó bá yá. Ṣùgbọ́n Sunday Igboho kì í ṣe oníṣẹ́ ìjọba débi pé ó máa kò ní yóò withdraw case. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé kiri, tẹ́ ń tú kiri, àtẹ̀yin tẹ́ ti ń yọ̀ káàkiri pé ẹ tó fi lè mú ọ̀gbẹ́ni Táyọ̀ withdraw case, kí wàá ní ti Sunday Igboho bóun tiẹ̀ ṣe jẹ́, àwọn ọ̀gá ẹ̀gán ti withdraw case. Ẹ̀ mọ̀ nǹkan kan, gbogbo àwọn ọ̀gá ẹ̀ níbẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹ̀bẹ́ ilẹ̀ ní ọ̀gá rẹ̀ ni, ẹ̀bẹ́ ilẹ̀ ní ṣiṣẹ́ fẹ́ hàn àbí ẹ rí dán ẹ dàmọ̀. So lọ́rọ̀ kan, ìròyìn ẹlẹ́jẹ̀ tẹ́ ń gbé kiri, ẹ stop ṣe bẹ́ẹ̀ o, ẹ stop ṣe bẹ́ẹ̀. Afẹ́kálàáfíà wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ó dìgbà tí ọ̀tẹ̀ àtàwọn tí ń tí tán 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 àtàwọn tó ń gbárùkù ti ọ̀tẹ̀, tí a bá yọ wọ́n kúrò láàrin wa, ẹ̀ka tó rọ́nà lọ. Ẹ bá ń pín fọ́nrán ìkókalẹ̀ kóka òkú á ṣe program lálẹ́ yìí, ọ̀rọ̀ ó jábọ́.